Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fáwọn ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún mú wá fún wa lónìí. Àwọn agbébọn ṣínà bolẹ̀ nílé ọtí, ènìyàn 16 jáde láyé. South Africa: Àwọn agbébọn yìnbọn pa ènìyàn 15 nílé ọtí Soweto. Ó tó ènìyàn 25 tó ṣàgbákò ikú òjijì lẹ́yìn tí wọ́n yìn wọ́n ní ìbọn nílé ọtí kan ní Soweto lórílẹ̀-èdè South Africa. Iléeṣẹ́ ọlọ́pàá ní àwọn agbébọn ló wà nídìí ìkọlù náà lẹ́yìn tí wọ́n ya wọ ìlà-oòrùn Rand ní ìdajì ọjọ́ Àìkú tí wọ́n sì kọjú ìbọn kọ àwọn ọ̀dọ́. Lẹ́yìn ìkọlù náà ni àwọn agbébọn náà sá lọ, tí iléeṣẹ́ ọlọ́pàá kò sì lè sọ ìdí tí ìkọlù náà fi wáyé. Akọ̀ròyìn BBC Nomsa Maseko fìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀pọ̀ ènìyàn ló wà ní ẹsẹ̀ kan ayé àti ẹsẹ̀ kan ọ̀run ní ilé ìwòsàn. Ọ̀pọ̀ àwọn tó farapa ní ọjọ́ orí wọn jẹ́ láti ọmọ ọdún 19 sí ọmọ ọdún 35. A tẹ àwọn òkú mọ́lẹ̀ láti ṣàwárí àwọn mọ̀lẹ́bí wọn. Olùgbé agbègbè náà ṣàlàyé pé ṣe ni àwọn gun orí àwọn òkú náà lásìkò tí wọ́n ń wá àwọn mọ̀lẹ́bí àwọn tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Àwọn òkú wà lórí ara wọn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ ní àyíká níbí nígbà tí à ń wá àwọn mọ̀lẹ́bí wọn. A ní láti gun àwọn òkú náà láti ṣàwárí àwọn mọ̀lẹ́bí wọn. Ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá General Elias Mawela sọ fún BBC pé ìkọlù náà ni ó jẹ́ ìkọlù sí àwọn aláìlẹ́ṣẹ̀. Ó ní ìwádìí ti bẹ̀rẹ̀ láti fi òfin mú àwọn agbébọn tó wà nídìí ìkọlù ọ̀hún. Ọ̀kan lára àwọn olùgbé Soweto bu ẹnu àtẹ́ lu bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe kọ̀ láti tètè dé ibi ìkọlù ọ̀hún nígbà tó wáyé. Ó ní ó burú gan-an, àwọn ènìyàn kò mọ ohun tí wọ́n fẹ́ ṣe, àgbàlagbà àti ọmọdé ni wọ́n ń da omijé lójú.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.